Káàbọ̀ sí orí ètò Yorùbá Bìrìtìkó fún ti ọ̀sẹ̀ yìí. A ti padà sí kọ́ nípa ètò ẹ̀kọ́ èdè Yorùbá nígbà tí a fi àwọn ọmọlé sí nípa abala tí ìlú wọn àti ìpínlẹ̀ wọn tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀sẹ̀ tó kọjá. Lónìí, a máa kọ́ nípa òǹkà tí olóyìnbo ń pè ní numbers. Kí ni wọ́n à ń pè wọ́n ní Yorùbá àti bó la ṣe ń lò wọ́n nínú ìfọ̀rọ̀wérọ̀. Àní láì dènà pẹ̀lú orúkọ tèmi náà ni atọ́kùn ètò tá a mọ̀ sí arákùnrin Adébáyọ̀ Sherudeen. Kí ni orúkọ tẹ̀yin?
Arákùnrin Abdulsalam Adébáyọ̀.
Kí ni orúkọ akẹ́kọ̀ọ́ wa kejì?
Arábìnrin Rumaisa Adébáyọ̀.
Arábìnrin Rumaisa Adébáyọ̀. Tí olóyìnbó bá ní one tá a mọ̀ sí number one, kí ni one, kí ni a pè ní Yorùbá?
Ọ̀kan tàbí ẹyọ̀kan.
Ọ̀kan tàbí Ọ̀kan tàbí ẹyọ̀kan.
ẹyọ̀kan.
Ọ̀kan ní orúkọ rẹ̀, ṣùgbọ́n tá a bá fẹ́ lò nínú gbólóhùn, a pè ní ẹyọ̀kan.
Ẹyọ̀kan.
Number two ńkọ́? Two, òǹkà tá a mọ̀ sí òǹkà kejì, two, kí ni wọ́n ń pè ní Yorùbá?
Èjì tàbí méjì.
Èjì, not èjì, èjì.
Èjì.
Tàbí Méjì.
méjì.
So gẹ́gẹ́ bí a ti sọ, èjì lórúkọ rẹ̀, ṣùgbọ́n méjì ni tí a bá fẹ́ lò nínú gbólóhùn. Number three ńkọ́?
Ẹ̀ta àbí mẹ́ta.
Tàbí mẹ́ta.
Ẹ̀ta tàbí Gẹ́gẹ́ bá a ṣàlàyé síwájú, bó ṣe rí náà nìyẹn.
mẹ́ta.
Number four ńkọ́?
Ẹ̀rin tàbí mẹ́rin.
Ẹ̀rin tàbí mẹ́rin. A sì ní five.
Àrún tàbí márùn.
Òǹkà karùn-ún tá ń pè ní àrún tàbí márùn-ún. Arákùnrin Abdulsalam, ẹ bá wa lo òǹkà kan tá ń pè ní one ní òyìnbó tá a mọ̀ sí ọ̀kan àbí ẹyọ̀kan. Ẹ bá wa lò ní gbólóhùn.
Mo ní aṣọ kan.
Wọ́n ní àwọn ní aṣọ kan. Arábìnrin Rumaisa Adébáyọ̀, ẹ bá wa lo èjì, èjì tá a mọ̀ sí, tá a ń pè ní méjì, ẹ bá wa lò nínú gbólóhùn.
Túndé jẹ ẹyin méjì.
Túndé jẹ ẹyin Akẹ́yìnjẹ ní Túndé nù, Túndé jẹ ẹyin méjì.
méjì.
Arákùnrin Abdulsalam, ẹ bá lo òǹkà mẹ́ta tá a mọ̀ sí three, ẹ bá lò nínú gbólóhùn Yorùbá.
Ayọ̀ ra iṣu mẹ́ta.
Ayọ̀ ra Ayọ̀ ra iṣu mẹ́ta.
iṣu mẹ́ta.
Ayọ̀ ra iṣu mẹ́ta. Ẹ bá ṣe ìkẹ́ òǹkà kẹrin náà kẹ́ tó lọ.
Ìwé mẹ́rin mo ní láti kà.
Ìwé mẹ́rin mo ní láti kà. Àwọn máa ń kàwé gan, wọ́n máa ń kàwé kan lọ́jọ́ kan nígbà míì. So ìwé mẹ́rin wọn ara wọn ní láti kà. Olùkàwé kàwé làwọn. Readers, ó dà bẹ́ẹ̀ kéèyàn jẹ́ kàwé kàwé. Kí ni number five nínú lílo èdè Yorùbá? Arábìnrin Rumaisa Adébáyọ̀.
Ìka márùn-ún ló wà ní ọwọ́ kan.
Ìka márùn-ún ló wà ní ọwọ́ kan. Tí èèyàn bá ṣe olúgbòdì, olúgbòdì yẹn ló máa ń ní ìka mẹ́fà. A kẹ́kọ̀ọ́ débẹ̀ ìka mẹ́fà. Ṣùgbọ́n àwa ẹ̀dá yòókù tí àì ṣe olúgbòdì, ìka márùn-ún ló wà ní